Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
A kí gbogbo ojú tó wà kárí ayé nílòkó lẹ́yìn àti gbogbo ibi tí atẹ́gùn Ojútólé fẹ́ dé lọ́sàn-án ìyẹn ní Nàìjíríà ń bí àsìkò tí a wà lọ́dọ̀ tí but ní àsìkò tí a wà ní Nàìjíríà ní ìpínlẹ̀ Èkó, a wà ní nǹkan bí aago 1 kọjá díẹ̀. A sì wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn ọ̀dọ́mọdé akéwì tí wọ́n ń pẹ̀sà, tí wọ́n ń kéwì, tí wọ́n ń ké oríkì. Àwọn mìíràn máa ń pè wọ́n ní chanter lédè òyìnbó. Àjọkẹ́ Akéwì, òun náà ni ó wà ní orí Ojútólé ní sáà tá a wà yìí. Ó máa gbé wa débẹ̀ dáadáa. Ẹ lè máa wò pé ọmọdé lélẹ̀, ó kéré síkùn sólójú ni, ṣùgbọ́n ó dàgbà síkùn. Lára àwọn ògo tí bàbá wa Sulaimon Ayélára Ajóbíewé, lára àwọn ògo tí ó ń tara ògo jáde, òun náà ni Àjọkẹ́ Akéwì. Láàárín ìṣẹ́jú 5 sí 10, Àjọkẹ́ á gbé wa débẹ̀ dáadáa. Á bá wa lọ sí ìlú Ìjẹ̀bú, ewì ìlú Ìjẹ̀bú, oríkì ìlú Ìjẹ̀bú, òun náà ni Àjọkẹ́ á gbé wa lọ ní àsìkò yẹn. Ṣùgbọ́n ká tó di kó tó di pé Àjọkẹ́ bọ́lu agbami oríkì ìlú Ìjẹ̀bú, kó tẹ́ kọ́ kíra rẹ̀ náà.
Ẹ̀ka sọ nílé lóko o, Àjọkẹ́ Akéwì ni mo ń jẹ́. Ó yá nílé bàbá tó bí mi lọ́mọ, èmi lọ́bànjá o, ọ̀bànjá ọmọ lòyìn lòyìn àbí lọ́ba ẹ̀yà tí ṣe kú pẹ̀mú kèrègbè sókun ẹ̀mú dèrè lọ́ba. Ọmọ Ọ̀ṣun sani mi o, ilé aláyọ̀ sanilé bàbá tó bí mi lọ́mọ.
Ọ̀nà láti gbọ́ látẹnu Àjọkẹ́ Akéwì. Èèyàn ò lè gbogbo títí kó mọ̀ mọ́ oríkì bí wọ́n ti fi jẹ́ pé Àjọkẹ́ ń sọmọ ọmọ àlè, ọmọ ọkọ ni, ó mọ oríkì àwọn tó bí, ó kíra rẹ̀ dédé. Àjọkẹ́ pé a bá bẹ́ẹ̀ lu ní Ìjẹ̀bú, bá kí wọ́n ní Ìjẹ̀bú.
Afẹ́fẹ́ lẹ́lẹ́ kó máa gbóhùn mi rọ́pò, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ kó máa gbóhùn mi rọ̀ṣà. Ó yá mo rí bá mo rí bá kí n tó wọlé alárẹ̀. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ẹ̀yin lọmọ alágẹmọ 16, èjìgbà òwòrán lọ́jà ọ̀jẹ̀ lórí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ oníṣu mẹ́fà nílé, méjì jíjẹ, méjì títà, méjì yòókù ni wọ́n fi ń bòrìṣà tí ó léyìn. Ọmọ ìlọmọ adìẹ tó ń fi torí torí tó ń fi torí tìrù tìrù nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọmọ alárẹ̀, ọmọ àrígbá ńlá buwó, kọ́wọ́ ìṣẹ̀ǹbáyé kó tó dé làwọn bàbá tí yín tó náwó nílùú Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ọmọ àrígbá ńlá buwó, kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ akẹ́nigbó kẹrù ó bàrà ọ̀nà nílé àwọn bàbá yín o.
Oríkì Ìjẹ̀bú náà lẹ ti gbọ́ látẹnu Àjọkẹ́ Akéwì. Bá tún kí wọ́n, bá ń kí wọ́n dáadáa mọ́. Mo fẹ́ kí àwọn Ìjẹ̀bú bá ti ń gbọ́ kó ló máa wú. Mo ti pé àwọn kan wà ní ojú òpó, àwọn ọmọ Ìjẹ̀bú wà nínú, ẹ bá ń kí wọn dáadáa, bá ń lọ ní Ìjẹ̀bú dáadáa.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀yin lọmọ aládìyẹ ògògò màgà èyí tí ń wí gbọ́ kìjì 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 nínú igbó Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ àrígbá ńlá buwọ́ níyìn, ẹ̀yin lọmọ alárẹ̀, ọmọ oníṣu nílé, ọmọ oníṣu rẹpẹtẹ rẹpẹtẹ, ọmọ àfiṣuṣowó. Bẹ́ẹ̀ ni bí bàbá tí yín bá ń bẹ lọ́nà owó ni, bọ́bẹ̀ lọ́dọ̀ owó ni. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ o.
Ẹ pé Ìjẹ̀bú pọ̀, tó lè Ìjẹ̀bú wo ló tún lè yà sí? Bí i Ìjẹ̀bú Ṣin, Ìjẹ̀bú Ṣíwọ̀, Ìjẹ̀bú Òde tó lè yà sí, tó lè yà sí.
Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, mẹ́bẹ́yìn ló máa lọ sọ máa lò tà ná nílé àwọn bàbá yín, ọmọ àrígbá ńlá buwọ́lẹ̀ ẹ̀yìn.
Fathia, nǹkan tó ń ṣe tó ọdún mélòó ti wà lẹ́nu ẹ̀?
Ah, ọdún 2.
Ọdún 2. Kí ló gbé débẹ̀? Kí ló gbé ẹ débẹ̀? Kí ló gbé ẹ débẹ̀? Kí ló dé tó fi yà sídi ká máa kéwì, ká máa kí oríkì?
Wọ́n fẹ́ ṣe ìdíje kan ní ọdún tó kọjá, Nigerian Children Cultural Heritage. So mo wá ní kémi náà kí ṣe kí ni
Kó kópa.
Kémi náà kópa nínú ẹ̀. Bí mo dẹ̀ ṣe kópa, kó ewì gan kọ́kọ́ ní nǹkan tí mo ṣe tí mo kópa nínú ẹ̀. Àmọ́ bí mo ṣe ṣe, mo rí pé ó dàbí pé mo bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn èdè Yorùbá ju bí mo ti fẹ́ràn tẹ́lẹ̀ lọ. Mo sọ wá wò pé nínú gbogbo àwọn nǹkan tí Yorùbá ń ṣe, kí ni nǹkan tí mo lè ṣe? Bẹ́ẹ̀ ni mo sì wò pé kí n máa kọ ewì díẹ̀ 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 díẹ̀.
Ẹ bá lọ wá sí ń kọ, ṣé o lọ òun wòwe ni òun kọ́ níwèé ni àbí òun lọ bá wọn àbí ọlọ́gàá jẹ́ pé ibẹ̀ ló máa ti lọ ń gba ìmọ̀?
Ah. Ọlọ́run lọ̀gá gbogbo wa. Gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ti máa ń pe ewì yẹn ní poem, ó jẹ́ àròsọ tí ó máa ń wá láti orí. So ọ̀pọ̀ ìgbà tí mi ò bá ní nǹkan kan láti ṣe, mo máa ń mú gègé tí mo sì kọ̀ọ̀kan pé okay o, ewì rèé o. Àmọ́ nípa ti oríkì yẹn, tí a bá ti ní pé okay, ọmọ ìlú ibi báyìí ni wá, àwọn èèyàn fúnra wọn ni wọ́n máa sọ pé ọmọ ìlú bíbáyìí ni mí, oríkì mi rèé. Bá bá tún sì lọ síbòmíì, ẹlòmíì á tún ní oríkì tèmi lélẹ̀. So oríkì bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn, díẹ̀ díẹ̀ lọ́dọ̀ lágbájá, díẹ̀ lọ́dọ̀ tàmẹ̀dù ló fi di odindi.
Báwo ló ṣe wá rọrùn fún ẹ? Bẹ̀rẹ̀ láti bí ọdún 2 ni, báwo ló ṣe rọrùn?
Ah, níbẹ̀rẹ̀ kò fi bẹ́ẹ̀ rọrùn torí pé kì í ṣe pé mo dìídì lọ kọ́ṣẹ́ ní ibì kan. Àìmọye ìgbà ló sì jẹ́ pé bóyá tí n bá jáde, tí n bá rí àwọn akéwì ẹgbẹ́ mi bí wọ́n ṣe máa ń ṣe, though mi ò tí pèrègede tó, àmọ́ máa ń wo àwòkọ́ṣe àwọn aṣíwájú. Bẹ́ẹ̀ ni mo tún sì máa ń wo àwọn nǹkan lórí fọ́nrán tí máa wo bí àwọn aṣíwájú bí wọ́n ṣe máa ń ṣe. So òun ló fún mi ní ìkìyà àti ìgboyà wípé nǹkan tó lè mú àwọn ẹni yìí dé ibi tí wọ́n dé, kò sí nǹkan tó tuntun lábẹ́ ọ̀run.
So ilé ìwé wo ló lọ?
Ah, ilé ẹ̀kọ́ Ìpàkòdó Senior Grammar School.
Ok, bí wà ní girama àbó ti jáde?
Mo ti jáde ní girama.
Ọdún wo ló jáde?
Mo ti jáde ní ọdún 3 sẹ́yìn báyìí.
Ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni sir.
Wá lè rògbẹ́ láti wọ ilé ìwé yunifásitì tàbí poli?
Mo ti ní admission sí University of Ilorin.
Ìlọrin. Ṣùgbọ́n àwọn wá wọlé?
Títí November.
Tí November. Ọ̀nà rẹ̀ ti gbọ́ látẹnu Àjọkẹ́ Akéwì. Àjọkẹ́ Akéwì, ká tó máa lọ, àá fi oríkì Ìjẹ̀bú ta gbé wá lọ́sẹ̀, a fi parí ẹ̀. Wà wá sọ fún nọ́mbà ẹ̀. Àwọn bá fẹ́ pè, wẹ́n bá fẹ́ pè Àjọkẹ́ Akéwì, bóyá ẹ̀ ń ṣe ọjọ́ ìbí ni o, bóyá ẹ̀ ń ṣílé ni o, bóyá ẹ̀ ń sọmọ lórúkọ ni o, bóyá òkú àgbà ni o, tẹ̀lé ń fẹ́ ẹni tó mọ oríkì kì, tó ń kéwì, tó máa bá yín mú kí ọjọ́ náà dùn. Ó láwọn ọkọ̀ tiẹ̀ tájọ jẹ́ abóde dùn, onílù wà, oníṣẹ̀kẹ̀rẹ̀ wà. Tí ẹ bá ti pè é, ó máa bá yín jẹ́ kí ayẹyẹ yín kó dùn dáadáa dáadáa. Àjọkẹ́, sọ fóònù nọ́mbà táwọn èèyàn lè pè é sí.
Okay. Láti lè pè mí, ẹ pè mí sí orí 07066044001.
Bá ń pè lẹ́ẹ̀kan sí.
07066044001.
Ẹ̀yin náà lẹ ti gbọ́ látẹnu Àjọkẹ́ Akéwì. A lè fi tó gba àwọn olólùfẹ́ wa létí pé ní gbogbo ìgbà a máa rí Àjọkẹ́ Akéwì lórí fọ́nrán yìí, àti Ojútólé tẹlifíṣàn àti Ojútólé Friends lórí Facebook. A máa rí Àjọkẹ́ Akéwì dáadáa ńbẹ̀. A máa mú oríṣiríṣi ewì oríkì ìlú Ìjẹ̀bú la mú wá lénìí. Ó lè di ọ̀sẹ̀ tó ń bọ̀ ká mú Ìbàdàn wá, ọ̀sẹ̀ tó tẹ̀lé ká mú Ìlá Ọ̀ràngún wá, ọ̀sẹ̀ tó tẹ̀lé ká mú Ẹ̀pẹ́ wá. Àjọkẹ́, ká tó máa lọ, bá wa ṣe kéwì kan, kéwì kan, oríkì kan ká máa lọ.
Ẹ̀yin ọmọ Èkó, ẹ̀yin ọmọ Èkó, Èkó àkété àrómi sálẹ̀ gbẹlẹ́gbẹ́, ẹ̀gbọ́n ta ló lómi, ta ló là bàtà kútú bàbá odò kodò. Èkó àtẹ̀lé níbi àǹgẹ́rẹ́gbẹ́ sáré tẹlẹsẹ̀ méjì lọ, ẹ̀yin lọ́ máa fi.
Wọjà máa ní gbẹ̀ǹdẹ̀kẹ̀ ogun wọjà bá ṣọ̀ṣọ̀. Ẹ̀yin lọ́mọ olúńlá olódò máa gẹ́gẹ́ ọmọ olódò asán rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ lẹ́ẹ̀kọ́ ilé o. Ó dàbọ̀.
Ẹ ó dàbọ̀, àtún lọ ná, àtún padà wá. Ẹ̀yin ò ní kú, àwọn ò ní kú. Gbogbo ire ire gbogbo lọ́ọ̀dẹ̀ wa o. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0.